Ó yẹ tún kú dédé àsìkò yìí níbi yòówù kẹ́ẹ̀tì láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì Àrólé Bàbá 1010 TV 2 níbi tá a ti múròyìn wá ajá balẹ̀ bí nǹkan bá ṣe ń lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Gbogbo aládùúrà pé ojú tẹ fi ń wò wá, ojú ọ̀hún ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá, etí náà ò ní di láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ìròyìn fún ti àsìkò yìí náà látún mú wá sójú mọ́ màwòrán yín. Orúkọ oníròyìn náà ni Àyànfẹ́ Elédùmarè. Kókó oníròyìn lágbéyẹ̀wò ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Mo ṣetán láti fẹnu fọ́gbà yángá, n yóò sì fẹ́ di yín fáráyé rí. Akọ̀wé àgbà tẹ́lẹ̀ fún ìjọba ìpínlẹ̀ Kánò, èyí tán fọwọ́ sí júwèé lé fún, ló sọ èyí di mímọ̀ nínú ọ̀rọ̀ tó sọ jáde lénìí. Ní ìpínlẹ̀ Ògùn, ọwọ́ àwọn agbófinró ti tẹ olórí àwọn ẹgbẹ́ òkùnkùn kan pẹ̀lú ìbọn ìléwọ́ méjì tán bá lọ́wọ́ rẹ̀. Ìpínlẹ̀ Ògùn náà ni mo sì wà báyìí o. Àwọn ọ̀dọ́langba Tinubu náà dáná sun ilé àwọn Fúlàní darandaran ní ìpínlẹ̀ ọ̀hún lẹ́yìn ikú ènìyàn wọn kan tó ṣe bẹ́ẹ̀ tó jáde láyé látàrí àfọwọ́fà àwọn Fúlàní ọ̀hún. Òṣìṣẹ́ aṣẹ́wó ló ṣe bẹ́ẹ̀ tó gún ẹni tó ń ta ọtí lọ́bẹ̀ pa nítorí owó tó tó 200 náírà, ₦200 péré ní ìpínlẹ̀ Adamawa. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ti buwọ́ lu Aláàfin tuntun báyìí o. Ta lẹni náà torí adé tuntun báyìí, a yóò máa mú wá lẹ́kùnrẹ́rẹ́. Ẹgbẹ́ ìròyìn náà ní ọ̀kan òjọ̀kan bá a ṣe ṣe. Mo ṣetán láti fẹnu fọ́gbà yángá, n yóò sì fẹ́ di gbogbo yín síta fáráyé rí. Akọ̀wé àgbà fún ìjọba ìpínlẹ̀ Kánò tẹ́lẹ̀, èyí tán fọwọ́ sí júwèé lé fún, ló fohùn náà léde síta. Akọ̀wé àgbà ìjọba ìpínlẹ̀ Kánò tán fi ọwọ́ òsì júwe ilé fún nínú oṣù tá a lò sẹ́yìn yìí, Abdullahi Baffa Bichi, olómà ti fohùn léde síta báyìí o, lásìkò tó ní ìtàkùrọ̀sọ ìta gbangba pẹ̀lú àwọn tó jẹ́ alátìlẹ́yìn àti olólùfẹ́ rẹ̀ ní ibi tó ti sọ di mímọ̀ ní ìlú Kánò náà. Nínú àlàyé tó ṣe, ibẹ̀ ló ti sọ di mímọ̀ wípé gómìnà ìpínlẹ̀ Kánò Abba Yusufu àti ẹni tó jẹ́ bàbá ìsàlẹ̀ fún nínú òṣèlú Rabiu Kwankwaso, ó ní wọ́n jẹ́ ọ̀dàlẹ̀ balẹ̀kú tí wọ́n sì ṣe farati, bẹ́ẹ̀ wọn ò ṣe gbára lé nínú ètò òṣèlú. Ó ní gbogbo ohun tí wọ́n ṣe ní kọ̀kọ̀ èyí tí kò sẹ́ni tó mọ̀ sí, ó ní àṣírí gbogbo ẹ̀ ló ń bẹ lọ́wọ́ òun báyìí, tó sì ní ẹ̀rí máa jẹ́ mi ìṣó nípa àwọn fọ́nrán tó jẹ́ tó móhùnmáwòrán, fídíò àti tó jẹ́ rédíò inú rẹ̀ tó jẹ́ ohùn náà gbà kalẹ̀, tó tún fi máwọn ìwé ẹ̀rí míì tó jẹ́rìí máa jẹ́ mi ìṣó. Ó sọ dímọ̀ wípé gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ló yóò ṣe àgbéjáde rẹ̀ láìpẹ́ yìí, táwọn yóò sì fẹnu fọ́gbà yángá tí gbogbo tó ń rùn yóò tán lẹ̀. Ó ní àwọn ènìyàn náà, wọ́n ní wọn kì í ṣe aládùúrótì tí wọ́n sì ṣe fọkàn tán. Ó ní tó ń ṣe náà, ó ní wọ́n fi yọ òun ní ipò gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ akọ̀wé ìjọba ìpínlẹ̀ Kano. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, lára ẹ̀sùn tá fi kan arákùnrin yìí, òun náà ni wípé wọ́n ní kò dúró tọ́, bẹ́ẹ̀ ni ẹsẹ̀ rẹ̀ mì, kò sì ṣe gbára lé nínú ẹgbẹ́ òṣèlú NNPP, pàápàá nípa ìṣèjọba tó ń lọ ní ìpínlẹ̀ Kano. Nínú ìtàn ti fi ọwọ́ sí júwe ilé fún un, lòun náà bá jáde síta ní ìgbà àkọ́kọ́ tí wọ́n ti yọ kúrò tí ó sọ̀rọ̀. Ó ní gbogbo tá a jọ ṣe tí lè fi jo òní ìpariwo rẹ̀ síta torí afẹ́fẹ́ ó sì fẹ́ tá a jọ rí fùrọ̀ adìyẹ. Mò ń bọ̀, n ò tí ì dé, òun lọ̀rọ̀ tó sọ. Ní ìpínlẹ̀ Ògùn, ọwọ́ àwọn agbófinró ti tẹ olórí àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn kan pẹ̀lú ìbọn ìléwọ́ méjì tá a mọ̀ sí pistol ní ìpínlẹ̀ ọ̀hún. Àgbà ọ̀jẹ̀ ọmọ ẹgbẹ́ òkùnkùn tó jẹ́ olórí fún wọn tí wọ́n pe orúkọ rẹ̀ ní Abiodun John, ọmọ ẹgbẹ́ òkùnkùn tó pe orúkọ wọn ní Àlórà, ó ní ọwọ́ ti bàbá yìí lásìkò tí àwọn agbófinró tí wọ́n ń ṣe pàtìró ní òpópónà Àkútè sí Ọ̀làǹbẹ̀, ìjọba ìbílẹ̀ Ifọ̀ ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí àlàyé Ọmọlọ́lá Odùtọ́lá, ó sọ dímọ̀ wípé àwọn gba ìpè láti ọ̀dọ̀ àwọn ènìyàn tí wọ́n gbé ní agbègbè ọ̀hún nínú èyí tí wọ́n ti ta àwọn lólobó pé ọkọ̀ fẹ́ńsà kan tó ń kọjá lọ, òun làwọn fura sí pé àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn wọ́n kún inú rẹ̀ fọ́fọ́fọ́. Nínú èyí tí àwọn agbófinró tí wọ́n wà ní òpópónà ọ̀hún tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti dá ọkọ̀ ọ̀hún dúró lásìkò tí wọ́n ń kọjá bọ̀ náà bá ń ṣe àyẹ̀wò gbogbo inú ọkọ̀ náà fínífíní, níbi tí ọwọ́ ti bá Abiodun John pẹ̀lú ìbọn ìléwọ́ méjì tá a mọ̀ sí pistol tí wọ́n sì ti gbà ní ọwọ́ rẹ̀. Ọmọlọ́lá Odùtọ́lá ni àwọn ti fi gbogbo wọn sí akóló àwọn agbófinró báyìí níbi tá ti ń ṣe ìwádìí lórí bí ọ̀rọ̀ náà bí ó ṣe jẹ́ àti àwọn tó kù wọn tí wọ́n fi fi páńpẹ́ òfin mú wọn Bákan náà ni ìròyìn ti jáde ṣáájú àsìkò yìí tẹ́lẹ̀ pẹ̀lú bí àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn bá ti ṣekú pa bábà kan ní ìpínlẹ̀ Ògùn náà. Nínú àlàyé Ọmọlọ́lá Odùtọ́lá, ó ní ní Ọbántòkò, Abẹ́òkúta tí ń ṣe ìpínlẹ̀ Ògùn, ó ní wọ́n ti túfọ̀ ọ̀dọ́kùnrin tí wọ́n pe orúkọ rẹ̀ ní Toheeb Fọlárìn, ẹni 30 ọdún, ní nǹkan bíi dédé agogo 10 alẹ́ ọjọ́ Ìṣẹ́gun tí ń ṣe ọjọ́ 7 inú oṣù kínní ní ìṣẹ̀lẹ̀ náà. Ó ní ó ṣẹlẹ̀ pẹ̀lú àlàyé táwọn olùgbé agbègbè náà èyí tí wọ́n ṣe. Wọ́n ní àwọn kan déédéé gbúrò ìbọn ní gbàù nínú ilé ìtajà bábà ọ̀hún lásìkò tí ó wà ní inú ṣọ́ọ̀bù rẹ̀. Ní àsìkò tí wọ́n sì ṣe àbẹ̀wò sí i, wọ́n rí ojú ọta ìbọn ní apá ọ̀tún àti apá òsì rẹ̀ níbi igbá àyà rẹ̀, níbi tí wọ́n sì bá nínú àgbàrá ẹ̀jẹ̀ ní inú ṣọ́ọ̀bù rẹ̀ náà. Wọ́n gbìyànjú láti ṣe àwárí àwọn ènìyàn náà, ṣùgbọ́n wọ́n ti sá lọ tán. Ní ìgbàgbọ́ wà pé àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn náà wá wu ìwà burúkú ọ̀hún. Àwọn mọ̀lẹ́bí olóògbé Toheeb Fọlárìn ni wọ́n sọ dímọ̀ wípé àwọn ò fààyè sílẹ̀ kí àwọn agbófinró gbé òkú ọmọ àwọn lọ sí ilé ìgbókùpamọ́sí, báwọn yóò lọ sin nílànà ti mùsùlùmí. Báyìí ni Ọmọlọ́lá Odùtọ́lá ti ní àwọn yọ̀ǹda òkú náà, ṣùgbọ́n ìwádìí àwọn kò dáwọ́ dúró láti ṣe àwárí àwọn ènìyàn tí wọ́n jẹ́ oníṣẹ́ láabi ọmọ ẹgbẹ́ òkùnkùn. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, níbi ọ̀sẹ̀ tá a ti ń lò sẹ́yìn sí àsìkò yìí, wọn láti mú ìròyìn wá ní lemọ́lemọ́ pẹ̀lú bí àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn bá ti ṣe ń ṣọṣẹ́ káàkiri ìpínlẹ̀ nínú ìta ti rí ìpínlẹ̀ Ondo, ìpínlẹ̀ Ògùn àti àwọn ìpínlẹ̀ míì tí wọ́n ti ń ṣe ìkọlù sí ara wọn. Wàyí o, àṣeyọrí àwọn agbófinró ní ìpínlẹ̀ Ògùn, ó ní Ọmọlọ́lá Odùtọ́lá ṣe ní àlàyé pé ọwọ́ ti ba John Abiodun lẹ́yìn tá bá ìbọn ìléwọ́ méjì ní ọwọ́ rẹ̀. Ìpínlẹ̀ Ògùn náà ni mo sì wà báyìí o. Àwọn ọ̀dọ́ langba Tinubu náà dáná sun ilé àwọn Fúlàní ní ìpínlẹ̀ náà lẹ́yìn ikú ènìyàn wọn èyí tí àwọn Fúlàní ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi ọwọ́ wọn fà. Ní abúlé tí wọ́n pè ní Àwòwò, ààlà sí orílẹ̀-èdè Benin Republic ní ìpínlẹ̀ Ògùn, ó ní ìjàmbá náà ni ó ti wáyé pẹ̀lú bí ìdàrúdàpọ̀ àti ìbẹ̀rùbojo bó ṣe gba ọkàn àwọn olùgbé agbègbè náà. Àlàyé Ọmọlọ́lá Odùtọ́lá, alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, èyí tó ṣe fún àwọn oníròyìn, ó sọ di mímọ̀ wípé ọlọ́kadà kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Samuel Awẹ́, ẹni ọdún 25, pẹ̀lú àwọn ènìyàn rẹ̀ nínú ìta ti rí Àbáyọ̀mí Awẹ́, ọmọ ọdún 15, àti Benjamin Daniel tó fi mọ́ Samuel Basiti. Ó ní àwọn mẹ́rẹ̀ẹ̀rin ó ní wọ́n mọ̀ kóra wọn sí orí ọ̀kadà tí wọ́n sì ń wa ọ̀kadà wọn láti abúlé tí wọ́n pè ní Àwòwò yìí, tí wọ́n sì ń lọ sí agbègbè tí wọ́n pè ní Láfúnkẹ́ tí ń ṣe ìpínlẹ̀ Ògùn. Lásìkò tí wọ́n kọjá lọ lójú òpópónà, ó ní wọ́n ní àwọn Fúlàní ọ̀hún wọ́n da màálù kọjá ní ojú òpópónà wọn, táwọn ọlọ́kadà ọ̀hún tó sì ṣe bẹ́ẹ̀ kọlu màálù nínú ètò mú wọn kí wọ́n fi orí sọ́gi. Bí wọ́n ṣe fi orí sọ́gi yìí, òní Samuel Awẹ́ ló ti ṣe bẹ́ẹ̀ gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọ̀ra tó jáde láyé lẹ́yìn tó dé ilé ìwòsàn tán. Wọ́n gbé àwọn mẹ́ta tó kù náà dé ilé ìwòsàn níbi tán ni wọ́n ti gba ìtọ́jú lọ́wọ́ báyìí. Lẹ́yìn tí ìròyìn náà tó dé tí ìgbọ́ àwọn ènìyàn yìí yún àwọn mọ̀lẹ́bí wọn ní ilé, òun làwọn náà pa kìtìmọ́lẹ̀ tó sì wá ṣe ìkọlù ní nǹkan bíi dédé aago 8 ọjọ́ kejì tí ń ṣe ọjọ́ Àlàmísì àná òde yìí, tí wọ́n sì ṣe ìkọlù sí àwọn Fúlàní náà nínú ètí wọn ni wọ́n dáná sun àwọn ilé àwọn Fúlàní tí wọ́n kọ́ sí agbègbè náà méjì ọ̀tọ̀ọ̀tọ̀, ó ní wọ́n dáná sun. Báyìí ni ọ̀rọ̀ ṣe di bẹ́ẹ̀ tó di ariwo ní àárín àwọn méjèèjì kó tó di pé àwọn agbófinró wọn wá dá sí ọ̀rọ̀ ọ̀hún. Ọ̀gọ̀rọ̀ nǹkan àti dúkìá ó ní wọ́n ti bàjẹ́ nígbà tí ọ̀pọ̀lọpọ̀ náà tí wọ́n fi ara pa. Ọmọlọ́lá Odùtọ́lá ní àwọn fi páńpẹ́ òfin mú Abdulaziz Master lẹ́ni tí ó jẹ́ afurasí ara àwọn tí wọ́n dáná sun ilé àwọn Fúlàní ọ̀hún, nígbà tó ní àtàwọn àgbààgbà Fúlàní tó fi mọ́ àwọn àgbààgbà ti ilẹ̀ káàárọ̀ òjìrè tán wà ní agbègbè náà, ó ní wọ́n ti jọ jókòó àlàáfíà nínú ètò wọ́n sì ti sọ ní ìtùbínùbí tẹ̀tí ní kí àlàáfíà kó tún máa jọba ní ilẹ̀ méjèèjì. Ṣùgbọ́n o, ọ̀pọ̀lọpọ̀ dúkìá àwọn Fúlàní náà òun làwọn ọ̀dọ́ langba náà ó ní wọ́n bàjẹ́ lẹ́yìn ikú ènìyàn wọn tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn náà. Òṣìṣẹ́ aṣẹ́wó gún ẹni tó ń ta ọtí lọ́bẹ pa nítorí owó tó tó 200 náírà, ₦200, ní ìpínlẹ̀ Adamawa. Arábìnrin tí wọ́n pe orúkọ rẹ̀ ní Riyanatu Musa olómọ̀ ti gbẹ̀mí lẹ́nu òṣìṣẹ́ kan tí ń ta Òṣìṣẹ́ kan ní ilé ọtí èyí tó ń ta ọtí fún wọn, ìtàpọ̀ orúkọ rẹ̀ ní Yohana Musa. Gẹ́gẹ́ bí àlàyé Rihanatu, ó sọ dímọ̀ wípé òun wá ra ọjà àwìn tóun wá gba ọtí láwìn, èyí tí òǹkà gbogbo owó tóun jẹ arákùnrin ọ̀hún tó jẹ́ ₦1,500. Ó ní òun san owó náà kù ₦200 péré. Ó ní níṣe ni Yohana Musa ló wá ń sìn òun lówó tó jẹ́ ₦200 náà nínú ètò mú kí inú bí òun, tó ń sì fa ọ̀bẹ yọ, èyí tó ń fi gún olóògbé Musa ní gẹ̀ǹgẹ̀ àyà títí tí ẹ̀mí fi ṣe bẹ́ẹ̀ tó fi bọ́ ní ẹnu rẹ̀. Nígbà tí Sulaiman Nguroje, alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Adamawa, tí yóò ṣe ní àlàyé, gẹ́gẹ́ bí ó ṣe sọ, Rihanatu Musa tó ń gbé ní agbègbè ìjọba ìbílẹ̀ Mubi, ó ní ó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wípé lóòótọ́ àti lódodo ló ń hùwà náà, kì í sì ṣe pé òun ti mu ògógóró àbó òun ti mu ọtí yó kó tó di pé òun hu ìwà burúkú tí òun hù yìí. Ó ní ṣùgbọ́n iṣẹ́ èṣù ni, kándákùndábọ̀ kí wọ́n fi oríjì òun, òun kò mọ̀ọ́mọ̀ ṣe é, èṣù òun ló gba ọwọ́ òun dábìrà mọ́ ara rẹ̀ lọ́wọ́. Sulaiman Nguroje, ó ní ẹni tó jẹ́ kọmíṣánná fún àwọn agbófinró ìpínlẹ̀ ọ̀hún, ó mà ti pa láṣẹ fáwọn wípé káwọn ṣe ìwádìí àwọn bó ṣe tọ́ àti bó ṣe yẹ, ká sì fojú rẹ̀ wí ní òfin lẹ́yìn tí ìwádìí náà tí ó bá ti fi ojú hàn tán. Ariwo ayọ̀ ló sọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ní pàtàkì jùlọ nílùú Ọ̀yọ́ tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀hún, pẹ̀lú bí gómìnà ìpínlẹ̀ náà bó ṣe ti buwọ́ lu Aláàfin tuntun báyìí tí ó máa jẹ́ orí adé tuntun nílùú Ọ̀yọ́ lẹ́yìn ọdún kẹta tí àpèrè náà tó ti wà ní òfo. Gẹ́gẹ́ bí ìròyìn náà bó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́ látẹni tó jẹ́ kọmíṣánná fétò ìròyìn àti ìlanilọ́yẹ̀, Ọmọọba Dọ̀tun Oyèládé ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ó sọ dímọ̀ wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnìà Ṣèyí Mákindé, ló mà ti buwọ́ lu Ọmọọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé láti jẹ́ ẹni tí ó di Aláàfin tìlú Ọ̀yọ́ tuntun báyìí. Ó sọ dímọ̀ wípé pẹ̀lú ìwádìí àti ìgbésẹ̀ tí àwọn afọbajẹ ìyún Ọ̀yọ́mèsì tí wọ́n ti bi Ifá léèrè, tó sì ti ṣe ìwádìí wọn finifini, níṣe ni wọ́n sọ dímọ̀ wípé Ifá mú orí adé ọ̀hún, Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé, láti jẹ́ Aláàfin èyí tí ó tẹ̀lé Aláàfin tó di olóògbé, èyún Ọba Ọláyíwọlá Lámìdí, tó jáde láyé ní ọjọ́ 22 inú oṣù kẹrin ọdún 2022. Wàyí o, ẹni tó jẹ́ kọmíṣánná fọ́rọ̀ oyè jíjẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ náà, Adémọ́lá Òjó, ó náà fi ìdí ọ̀rọ̀ náà ó fi múlẹ̀ wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ti bu ọwọ́ lu arákùnrin Ọmọọba Abímbọ́lá yìí, tó sì rọ gbogbo àwọn olùgbé ìlú Ọ̀yọ́ láti jígìrì kàntúyàyà kàntúyàyà láti jọ ṣe àjọyọ̀ fún orí adé tuntun èyí tí Ifá ti mú yìí. Á tún máa fún ní ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ nípa orí adé ọ̀hún. Ìròyìn wa kò jù báyìí lọ fún ti àsìkò yẹn. Tó ṣe àkójọpọ̀ rẹ̀ tó tún mọ́ wá sójú mọ́ màwòrán àtẹ́tí ìgbọ́yìn náà ni àyànfẹ́ Elédùmarè. Mú kí wa pé ẹ kú àtàárọ̀, ẹ kú àdúró tí ẹ kú gbogbo ìgbà wa lórí ìkànnì tá a wà yìí. Elédùmarè yóò sì máa jó nídùúró oníkúlùkù wa títí dìgbà tá a tún padà máa fún wa ní ìròyìn míì lájà òbalẹ̀ á máa pọ̀ láìpẹ́.